Good evening, my people. Thank you for connecting tonight. Thank you for coming on this show. Mo kí yín gbogbo ibi tí ẹ ti ń ní àǹfààní láti máa wò mí. Ẹ ṣé tẹ́ ẹ jẹ́ ìpè mi, ẹ ṣé tẹ́ ẹ wá. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá oorun mọ́jú láti lè gbọ́ ètò yìí. Mo kí yín, ẹ ṣé, ẹ kú ìfẹ́ mi o. A ò ní dolódì ara wa. My sweetest sister, Justice Alayo, all the way from the United States of America. Usher, ẹ bá mi fún wọn ní àsun, àsun tó ta yẹ́rí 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 yẹ́rí. Wọn kì í jata púpọ̀, ẹ bi wọ́n. Ẹ bi wọ́n kẹ́ ẹ tó fi sí ò ẹ̀ ní dáràn. The only matured youth tí mo allow láti gun orí ètò. Madam Adenike Jọ̀ọ́dá. Mo kí ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe wọlé yẹn. Salam aleikum. As you are coming in, please help me share this on your platforms. Help me invite your friends to connect. Ẹ sọ fún wọn pé mo ti gorí ètò. Ẹ jẹ́ ká gbádùn ara wa dọ́ba. Yeah! Tẹ́ bá ti ń gbọ́ tí mò ń sọ yéè lórí ètò, ẹ̀yin ẹ kàn máa ní kí n go deeper, kí n go deeper. Ah, àgbàlagbà oyè, odò láyé Àrẹ̀mú, bàbá àgbàlagbà, àwọn gan múdìí wọlé alẹ́ yìí á yàtọ̀. Usher, ẹ má gbàbọ̀dè tì mí lálẹ́ yìí o. Ẹ wà nínú ẹ̀mí, ẹ bá mi ṣiṣẹ́. Bọ́n ṣe ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ máa yẹ ID wọn wò. Kò sáàyè fún under age. This is the Valentine special edition of the Jagbajantis Show. Lálẹ́ yìí, gbogbo ibi tó yẹ ká gbẹ́nu sí la máa gbẹ́nu sí, gbogbo ibi tó yẹ ká tọwọ́ bọ̀ la máa tọwọ́ bọ̀.
Ẹ dà gìrìrì wá sórí ètò. Come your come, I come my come. Usher, bó ṣe ń wọlé yẹn, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi tò wọ́n, ọkùnrin kan, obìnrin kan, ọkùnrin kan, obìnrin kan. Ẹ jẹ́ kí wọ́n mingle. Ẹ má daṣẹ́ rú mọ́ mi lọ́wọ́ lálẹ́ yìí o. Tí gbogbo òkè bá ti kún, tí gbogbo ìsàlẹ̀ bá ti kún, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí lap ara wọn. Ah! Yeah. Ṣùgbọ́n kẹ́ tó máa match wọn nípa lapping, ẹ jọ̀ọ́ ẹ máa wo itan sítan o. Ẹ má jẹ́ kí àdùgán kékeré ó gbé kòkó ńlá rù, ẹ ní dáràn o. Ẹ wo ẹ̀yìn sí ẹ̀yìn, ẹ wo itan sí itan, ẹ jẹ́ ẹ rí n kó bára mu. Turn to your neighbor and say, "Use your tongue well." E get why o. Màá ṣàlàyé. Yeah. This show is brought to you by Yettis Kitchen. Wọ́n ṣe ń fóúnjẹ inú bọ́ wa, wọ́n tún ní ká máa tún fi làákàyè náà ká tún máa tún fi gbọ́ yẹn náà. Yeah.
Wọ́n ní o mọ́wọ́ kúrò ńbẹ̀ yẹn, ò ń gbọ́ràn. I have a special guest on this show tonight. Yéṣe yéṣe o. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi ní ketekete àbí issue wà pẹ̀lú audio? The audio is bad. Okay. If there is the problem with the audio, I might have to. The audio is not good. Okay. All right. Audio is bad. Okay, please give me a minute. I might have to do something with the connection. Please let me know what is happening with the audio. How is the audio, please? Let me know if you can hear me properly. Okay, the background music is really bad. Okay, please give me one moment. I'll try and fix that. Ogun èṣù leléyìí kò ní borí. Just give me one moment. Please give me some moment. I'm trying to work on the background music. I heard that it's bad.
Playing from 017 Vol.
Ah! Jíde mo kí ìrọ̀lá ọmọ bá kọlé lórí.
How is it now, please?
Àgàgà ọ̀pọ̀ bá rí ẹ lóde, parí ẹ pàwọ́ ẹ tẹ́tẹ́.
Is it any better? Please communicate with me. Let me know if it's good.
Erinlẹ̀ lásán lọ́jà lọ kú bójú iṣẹ́ wọ́n fún. Ṣọ́pọ̀ òkúkú tọrọ jẹ, àbùkù jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o. Iṣẹ́ ọwọ́ wa làwa jẹ́.
Is it better now? All right. Thank you very much. We proceed. We proceed.
Sọ̀lẹ́ gbúdúgbù kan bá kúrò lásán lásán. Ó ní kíní kan ò máa ní ṣe.
All right. Mo ti pawódà ṣe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Thank you for staying with me. Thank you for letting me know what's going on.
Ọlọ́wọ́ ìwọ òtítú bá nìkan ọ̀wọ́.
Mo gbé àlejò kan wá sórí ètò lálẹ́ yìí. Àwọn tó tún rílé ayé jù wá lọ.
Ọlọ́wọ́ ọ̀pọ̀ ìbọn fi dídùn ṣẹ̀wá o. Eré olú ẹ̀ pé méje.
All right. Let's go quickly. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré dé yàrá ìpolówó. Ká yànnàná iléeṣẹ́ tó bá wa gbé
Ọlọ́wọ́ àwọn tó gbéra wọn ní lọ́sọ̀dì àwa wò àwọn rí wọn mọ́.
ètò yìí wá sí etí ìgbọ́ yín. Or do you prefer I start again? Which one do you prefer? Please let me know. I'm here for you tonight. Please talk to me. Ẹ̀yin ni mo wá bá láṣálẹ̀ yìí. Ẹ jẹ́ kí n mọ̀ if you want me to start all over again, we do that again. I'm waiting, please.
Erinlẹ̀ ọ̀pọ̀ ìbọn fi dídùn ṣẹ̀wá o. Oró olú ẹ̀ pé méje.
Please let me know if you want me to start again or if you want me to proceed.
Olúwa bàtí rí lógo. Dákun wá fèrè sí iṣẹ́ mi.
All right. No one is talking, so let's go on. Ẹ jẹ́ ká sáré dé yàrá ìpolówó. Iléeṣẹ́ tó gbé ètò yìí wá fún wa.
Erinlẹ̀ ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́. Ọjọ́ ọ̀kẹ́rẹ́ pèmí sùn ló bọ̀.
Yettis Kitchen, ilé oúnjẹ àrà ọ̀tọ̀ tó kalẹ̀ sílùú Manchester. Chilled out Afro and English fusion bar with great food, music and movies. Kò sí irú oúnjẹ tẹ́ ẹ fẹ́ tẹ́ ò bá lọ́dọ̀ wọn. Serving the best fusion of African and English delicacies bíi jollof rice, ẹ̀wà àgọ̀yìn, ẹ̀fọ́ rírò, jerk chicken, suya, ayamase, goat pepper soup, burger lóríṣiríṣi àti àwọn ọtí ọlọ́kan-ò-jọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, eating, takeaway or delivery, gbogbo ẹ̀ ló bá wọn lára mu. Oríṣiríṣi ètò ìgbádùn ni wọ́n sì ń ṣe lọ́dọ̀ wọn bíi movie night, live jazz music, game night àti Lego play area for children to relax while you eat. Their opening times are Monday to Sunday, 1 p.m. to 9 p.m. Àdírẹ́sì wọn ní 299 Liverpool Road, Eccles, Manchester, M30 0QN. Tẹlifóònù 0161 706 0062 tàbí 07460353448. Ẹ tún lè kàn sí wọn lórí email wọn ní food@yettiskitchen.com. For more information, visit their website www.yettiskitchen.com. Yettis Kitchen, the best Afro-British restaurant in Manchester. Thank you very much. Láì fàkókò ṣòfò, ẹ jẹ́ kí n sáré pe àlejò wa wọlé sórí ètò. Fún mi one minute. Hello. Àfà Flavour, èmi ni. Ẹ kálẹ́. Maaleykum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ pẹ̀lẹ́, mo ní sọ fún yín pé mo ti gorí ètò ni o. Ẹ̀ẹ́n tí mo bá yín sọ, àwọn èèyàn ń dúró, ìgbà wo ni kí n gbé yín wọlé? Ẹ nílé wàá mọ́kẹ̀. Kí ló dé? Ẹlẹ́hàá já sí kànga kẹ̀. Báwo lẹ tún ṣe wá, báwo lọ tún ṣe wá ṣe yẹn bẹ́yẹn? Ṣé ẹ ti rí wọn yọ? Àwọn Fúlàní ti yọ wọ́n. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, àwọn yẹn náà níwúlò. Ẹ wẹ́, mo kúkú ti pè yín báyìí náà, so ní gbólóhùn kan, ẹ jọ̀ọ́ ẹ bá mi bá Àwọn èèyàn mi sọ̀rọ̀. Ẹ kàn bá ń fún wọn nímọ̀ràn ni. Ohun tá à ń sọ láṣálẹ́ yìí, ọ̀rọ̀ lọ́kọ láya, lọ́kùnrin lóbìnrin, ìbáṣepọ̀, òun ni tá à ń sọ láṣálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi gba àwọn èèyàn mi ní ìmọ̀ràn ráńpẹ́ kí n lè yọ̀ǹda yín kẹ́ lọ bá ẹlẹ́hàá. Àfáà, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ n gbé yín sí speaker káwọn èèyàn lè gbọ́ yín o. Wọn ò gbọ́ ohun tẹ́ ẹ̀ ń sọ. Bismillah.
Ẹ má máa tẹ́ kólẹ̀ fóbìnrin kó máa mu ẹpọ̀n yín. Wọ́n máa ń mu ásìkì náà, ṣùgbọ́n tá a bá já yín ẹ̀ ní gbà. Ẹ máa rò bẹ́ẹ̀ ń jayé ni, ayé yín ti bàjẹ́ nísìn. Ẹ tó mu ẹpọ̀n rẹ yẹn, ó ti mú ásìkì ẹ. Ẹ má máa tẹ́ kólẹ̀ fóbìnrin kó máa mu ẹpọ̀n yín.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun àáfà. Ẹ bá ń kí ẹlẹ́hàá o, Ọlọ́run ó fún wọn ní àlàáfíà. Àwọn èèyàn mi ti gbọ́ ohun tẹ́ ẹ wí náà báyìí. Màá máa kàn sí yín lẹ́yìn ètò. Ẹ ṣé. Yes, so my people, àwọn tí ó tún rílé ayé jù wá lọ nìyẹn o. Àáfàá Flavour òun lẹ gbóhùn wọn yẹn. Wọ́n ní kí ẹ yé tẹ́kólẹ̀ fún àwọn obìnrin láti máa mu ẹpọ̀n yín mọ́. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ni ó ti sọ àásìkí wọn nù láti bí kí wọ́n máa gbé ẹpọ̀n lẹ̀ fún àwọn èèyàn láti mu. Oríṣiríṣi nǹkan ni àwa náà dẹ̀ mọ̀ pé ó wà ńta lóde òní. Ìkan lẹ tún gbọ́ yẹn báyìí, àwọn tó rílé ayé jù wá lọ òun ni wọ́n ṣàlàyé yẹn. Kí Ọlọ́run máa kó gbogbo wa yọ o. Right, ẹ jẹ́ kí n pe àwọn live band wa padà kí wọ́n bọ́ sí orí ètò and then we proceed quickly into the show. Thank you for waiting. Live band, ó yá o.
Kò bá ti kúrò sẹ́yìn báyọ̀ ẹ̀. Wọ́n lálákọ̀ọ́rí ọmọ ti lọ.
All right, tonight I've got questions that we will be talking about. I asked people to send me questions that you want me to treat on the show. And I have six questions here. I have six questions here that we're going to run through. But before I go ahead, please let me inform everyone that I am not here to tell you what to do with your life. I'm only here to talk real. Because the questions that we will be treating tonight are real life questions. They are real questions. Àwọn nǹkan táwọn èèyàn ń là kọjá ni, àwọn nǹkan tó ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ni.
Ọlọ́wọ́ wọ́n lóde ò bá kú èjìdé rẹ̀ kì í.
So I'll just be here treating this real. It's entirely up to you
Wọ́n lóde ò bá
what to take from it.
kú.
And as I'll be treating these questions, please, if you have any contributions, you have any comment, please drop them in the comment section. I'll keep an eye on that. And then I will be bringing up anyone that I find interesting. All right, the first question, here we go. The first question says, with the ease at which marriages break down these days, which of these do you think is the most important thing in a relationship? Love, money, or sex? Right. This is my answer to this. None of the things mentioned here are even important. The most important thing in relationship is communication. Iná ìfẹ́ ń kú, wọ́n ń dáná ìfẹ́ ni. Owó lè wá, owó lè má sí. Sex, a mọ̀ ọ́n ṣe jura wa lọ.
The most important thing in a relationship is communication. When that breaks down, everything else breaks down. Can two people work together unless they agree? Tí èdè bá ti ń tàsé, tédè ò yéra, kò sí nǹkan kan tó matter mọ́. So if you look at most marriages today that has collapsed, communication is the main reason why this broke down. Èdè àìyedè, èdè ò gbọ́ra wọn mọ́, èdè ò yéra wọn mọ́. We have to focus on communication. Even láti ìgbà tá a bá ti ń ṣe courtship gan, it's not even love that starts, it's attraction. Wàá rí nǹkan kan tó wù ẹ́ lára ẹni yẹn and you build on that attraction. But then there must be effective communication. Èdè yín láti yéra yín to know what you guys are going into, what you have ahead of you in the future. Gbogbo ẹ̀ náà kọ́ ni dinner, cinema, kẹ ṣáà máa kẹ máa lọ date, kẹ máa ṣe everything. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Communicate. Ask the right question. Don't just walk into a marriage with a stranger. Know the person you are walking into. Tí ẹ mọ̀ báyà ẹ jọ wà ní the same mental space. So in any relationship, in the marriage, communication is the most important thing. Tí èdè bá yéra, bí ò sówó gan, ẹ máa gbégbé àlàáfíà. If the sex is not satisfiable, you guys can talk through it. Through communication, you can build your love together. So I hope I've been able to answer that question. If you have anything contradictory or you have anything to add, please drop it in the comment section. We move straight to question 2. Second question says, why do men cheat? Before I answer this question, I would like to rephrase it. So it is not why do men cheat. It is why do partners cheat? Cheating is not a man staying alone. After all, gbogbo àwọn obìnrin tí àwọn ọmọ Peckham boys yẹn ń nà ní lẹ́dà, ìyàwó ilé àwọn kan ṣáà ni. So bọ́kùnrin ṣe ń cheat lobìnrin náà ń cheat. So the right question should be, why do partners cheat? And I will say this. Àwọn èèyàn tẹ́ ẹ̀ ń rí tó ń lọ síta yẹn, they don't go out for sex. They go out to fulfill their sexual fantasies. Gbogbo nǹkan tí wọn ò rí nínú ilé, tí wọn ò rí ṣe láàrin àwọn méjèèjì, òun ni wọ́n ń lọ síta láti lọ fulfill. And then this boils down again to lack of communication. If there are certain ways you like it, if there are certain way you want to be touched, if there are certain way you like these things to be done, sit down your partner and have a conversation. Bó o ṣe ń gbé wá fún mi, mi ì gbádùn ẹ̀. Bó o ṣe ń jù ìkọ́ ni mo fẹ́. Have a conversation. Ẹ jọ sọ. Tó bá jẹ́ pé kẹ́ ẹ wá kẹ́ ẹ ṣe training sí ni, ẹ̀yin méjèèjì ẹ jọ gbá research. Come to a point where both of you enjoy yourself in your marriage. Marriage as an institution was set up to achieve three main things. Number one, procreation. Number two, recreation. Ìyẹn ni pé ká gbé longo sí longo, ká gbé langa sí langa. And the third one is for companionship. Kárẹ́ni bárò, kárẹ́ni fikùnlukùn, kárẹ́ni yílù. So when these three things are missing In your marriage, you can't say you are still married. Title yẹn lásán lẹ kàn ń carry, ṣùgbọ́n adùn inú marriage yẹn ò sí ńbẹ̀ mọ́. To be in an enjoyable marriage, to be in a fulfilling marriage, these three things must be enjoyed by both partners. But unfortunately today, procreation yẹn nìkan ni àwọn èèyàn ń achieve. Tán bá ti bímọ tán, ó ti tán, gbogbo nǹkan yòókù wọn á kàn gbàgbé ẹ̀ ni. And this is the reason why couples now step out to fulfill that aspect that they are missing in the marriage. Tẹ bá rí àwọn Peckham boys yẹn, wọ́n na bastard lẹ́dà. Ntọ́kọ ilé ò lè ṣe, àwọn boys yẹn ń ṣe fáwọn màmá yẹn. Likewise, ara àwọn ọkùnrin míì náà tó jẹ́ pé ṣe ni wọ́n fẹ́ kán dènà pí fáwọn kan gbé sọ́kà sáwọn lẹ́nu. Tó bá sọ fún madam lé nísìnyí pé, "Ah, this is how I want it," wọ́n á sọ pé o ti ní mental problem ni, ọ̀dọ̀ pásítọ̀ ló máa gbé ọ̀rọ̀ ẹ lọ. So when partners can't sit down to have this conversation, then they will step out and find a way to fulfill these sexual pleasures and fantasies. This is the reason why I think partners cheat. If you have any objection, please drop it in the comment section. My eye is on the comment section. The third question says, why do I keep getting into the wrong relationship, regardless of how careful I try? Okay. I would say the first thing you need to do is to remove your mask. Many of us go about wearing a mask of who we are not. We project a personality that is different from our real self. So ẹlòmíì, maybe because kò fẹ́ kán take advantage òun, á wá gbé personality àṣà, very strict, very rude kind of personality á gbé wọ̀. Ìyẹn ló máa máa gbé kiri inú ilé ayé. What you don't know is that there are people out there looking for that same personality you project. Wọ́n wá that rude, that arrogant, that stubborn, that business-like person. If that is the mask you are wearing about, those are the kind of people you will attract. And when you have them as the only options around you, you only pick the lesser evil out of your options. And then you keep getting it wrong time after time. So when you go out, put up the right kind of personality. Be who you are, be yourself. You will attract the right person. But when you go out wearing the wrong mask, you attract the wrong people to yourself. Until you change this, nothing would change. So this is the reason why I think you keep getting into the wrong relationship. Change your mask. Project the right kind of relationship, the right kind of personality, and you will attract the right kind of people to yourself. The next question. It says, for a man who does not get sexual satisfaction in his marriage and who does not want to have sex outside the marriage, is masturbation advised? All right. Yorùbá ní tó bá kọwájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún èrò ara rẹ pa. Masturbation is an option, but not the solution. It is an option that will lead you to need another solution. I'll try and break it down. Masturbation is just self giving yourself sexual pleasure, self Sexual pleasure, self-sexual satisfaction is masturbation. Ọkùnrin ń jó sópì, àwọn obìnrin ń lo cucumber, wọ́n ń lo okó rọ́bà, wọ́n ń lo agolo air freshener, wọ́n ń lo ọwọ́. Whatever tán bá lò, the aim is to get sexual satisfaction. Now, this can lead or can become an addiction. And like every addiction,
Ọ̀túnba
it goes ahead to affect every other part of your life.
ọ̀wé onílé gogoro ọba tí onílé.
Even though on one side, for those who have partners who are not like forthcoming in terms of sex, tá a dẹ̀ gbọ́ tí àwọn research sọ wípé for men to avoid or to reduce the risk of prostate cancer, men must ejaculate regularly. Madam dẹ̀ rèé, bẹ́ẹ̀ gbé súnmọ́ wọn wá láwọn ò ṣe. Ọ̀túnla wọ́n ń ṣe 30 days fasting and prayer. Ọ̀túnla kinní kan ṣe kinní kan. Masturbation could be your option,
Ilé mo dúpẹ́.
but it is not a lasting solution. The solution will be to sit your partner down and have a discussion.
Múra gẹ̀gẹ̀.
Madam, kinní yìí ò fẹ́ lọ bó ṣe yẹ kó lọ mọ́ o.
Ọ̀rọ̀ mi múra.
Jẹ́ ká wá nǹkan ṣe sí i.
Kò lè rí léwọ̀.
Because when you continue masturbating tó wá wọ̀ ẹ́ lára tán, it will get to a point you will not have that feeling to have sex with the opposite sex anymore. You will only find satisfaction in yourself. Kò sóbìnrin tó ti lo okó rọ́bà rí tí okó ọkùnrin tún lè tẹ́ lọ́rùn mọ́,
Kò lè rí ẹ títí ọ̀rọ̀
because ó yàtọ̀ síra wọn. Ẹ̀jẹ̀ làwa ń lò náà, ẹ̀jẹ̀ dẹ̀ yàtọ̀ sí rọ́bà.
Ọ̀rọ̀ jíjẹ́ fún ẹ.
So ìwọ̀nba la lè ṣe sí. So ìgbà tó dẹ̀ ti lo rọ́bà, tó jẹ́ pé rọ́bà ti mọ́ ẹ lára, ó ti oríṣiríṣi nǹkan ti tó wá kò sọ́kùnrin tó lè ṣe tó máa tẹ́ ẹ lọ́rùn mọ́. So rather than going that route and thinking is a permanent solution, go back to having a conversation.
Sọ́mọ òkúkú tọrọ.
Sit yourself down and talk things through. Madam, let's have it this way. Let's do it this way. Wá nǹkan ṣe sí i.
Táíwò àbùkù.
A conversation will lead to what the problem is. Tẹ́ ẹ dẹ̀ máa fi rójútu nǹkan tó ń ṣẹlẹ̀. Ọkùnrin ò lè compete pẹ̀lú okó rọ́bà o. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín yẹn, wàá para ẹ̀.
Òye.
Wàá para ẹ̀ o.
Ọmọ tó ń lé ọjà wọn.
And if you think masturbation is good because at the end of the day, yes, ó ní good side tá a bá wò, yes, oh, unwanted pregnancy, STDs, gbogbo all these things, you are free from them. But at the end of the day, it affects you mentally, because to masturbate, you need to form a mental image that will give you that sexual arousal. So at the end of the day, when you continue like this, ọmọ, ó ti yapa o. Before you know it, àti ṣe the real thing gan kò ní wá sí ẹ lára mọ́. So the solution is to sit your partner down and have a conversation. Get to the bottom of what the issue is and then find a solution to it. Before I move to the next question, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún sáré dé yàrá ìpolówó. Ẹ kúkú mọ̀ pé ìpolówó òun làgúnmu òwò. When we come back, I'll get straight away to the next question. I'm keeping an eye on those comments. I see them. Please keep them coming.
Ó yá, engineer, gbé sókè.
Yettis Kitchen, ilé oúnjẹ àrà ọ̀tọ̀ tó kalẹ̀ sílùú Manchester. Chilled out Afro and English fusion bar with great food, music and movies. Kò sí irú oúnjẹ tẹ́ ẹ fẹ́ tẹ́ ò bá lọ́dọ̀ wọn. Serving the best fusion of African and English delicacies bíi jollof rice, ẹ̀wà àgọ̀yìn, ẹ̀fọ́ rírò, jerk chicken, suya, ayamase, goat pepper soup, bọ́gà lóríṣiríṣi àti àwọn ọtí ọlọ́kan-ò-jọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, eating, takeaway or delivery, gbogbo ẹ̀ ló bá wọn lára mu. Oríṣiríṣi ètò ìgbádùn ni wọ́n sì ń ṣe lọ́dọ̀ wọn bíi movie night, live jazz music, game night àti Lego play area for children to relax while you eat. Their opening times are Monday to Sunday, 1 p.m. to 9 p.m. Àdírẹ́sì wọn ní 299 Liverpool Road, Eccles, Manchester, M30 0QN. Tẹlifóònù 0161 706 0062 tàbí 07460353448. Ẹ tún lè kàn sí wọn lórí email wọn ní food@yettiskitchen.com. For more information, visit their website www.yettiskitchen.com. Yettis Kitchen, the best Afro-British restaurant in Manchester.
Yettis Kitchen ní ká sọ fún yín wípé Valentine offer wà, two meals for £10. Valentine offer, two meals for £10. So you have to book before Saturday. You pay £10 and you have two meals for two people. Valentine offer nìkan ni ó wà fún, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. So you still have tonight and tomorrow to book and enjoy that offer. Yes, I put up a comment. Okubadejo Okubajo Phillips Obayomi says, having a conversation can be a solution when you have a listening partner. Yes, everything still goes back to the same beginning, having a conversation. Kí ló dé tí partner ò fi gbọ́ràn? Nǹkan kan ló fà á. Nǹkan kan ló ń ṣe sábàbí nǹkan kan. So you have to get to that point where you know you have to have a conversation why the partner is not listening. Yes, ọ̀pọ̀lọpọ̀ ti dé point pé ẹ kó má dàbí pé mò ń nag all the time náà ni mò ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀, wọ́n wá dákẹ́. But as you are keeping quiet, you are bottling up all those things that you are not happy about. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń store all those anger inside you, bẹ́ẹ̀ lẹ̀ ń kórìíra ẹni yẹn sí. Bẹ́ẹ̀ ni issue yẹn wà complicated sí. Bẹ́ẹ̀ ni complication, bẹ́ẹ̀ ni communication break down further. Bẹ́ẹ̀ ni the route back, the way back is becoming more difficult. So at a point you have to just, you know what, put a stop to it and go back and have that conversation. You can't keep avoiding it forever. If you say you don't have a listening partner, kí ló dé tí partner yẹn ò listen mọ́? Ìgbà kan ó listen àbí? Ìgbà kan kò wá listen mọ́, kí ló ṣẹlẹ̀? Conversation náà ló máa yanjú ẹ̀. So let's move to the next question. The next question says, are there boundaries with sex as Christians, or is it whatever works? Now, sexual feelings is innate. Àdámọ́ wa ni. A bí mọ́ gbogbo wa ni. So satisfying this feeling, satisfying this urge is entirely up to you. Don't forget, religion is man-made. Àwọn èrò èèyàn kan ni. And half of the problem we have in relationship today are even caused by what we heard from places of religion. Oftentimes they give you advices that does not work for your own situation. So every person must sit down and assess their own situation and take decisions that suit them. Kò sí template téèyàn fi ń gbélé ayé yìí. You must first of all understand yourself, understand your situation, And then seek solutions that matches your situation. So there's no template for having sex as Christians. You have to work things out between yourselves. Báwo mo ṣe fẹ́, bí mo ṣe fẹ́ rí, ẹ wá gbogbo style lọ, doggy wà, missionary wà, 69 wà, reverse cowgirl wà, oríṣiríṣi ni. Find the sex style that suits you, do it the way you find pleasure. Kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Christians, Muslim, kò sí template tí sex tó bá wà o. I hope I've been able to answer that question as well. And then the last question here says, where do you belong? Size or skill? So I believe this is if a question directed
Lọ́wọ́.
at a guy. So this is my own answer. It is skill.
Lẹ́yìn bá lọ. Jennifer.
Kéyín kún ẹnu, òun kọ́ ló ṣàǹfààní. Bí kò ṣe kí eyín yẹn kó lè jẹ irun, kó lè jẹ ẹran. Bó jẹ́ eyín ẹyọ kan lèèyàn ní, kó lè ṣe nǹkan tó yẹ kó ṣe. So it is the skill that matters, not the size. Ṣé o mọ̀ ọ́ lò? Kì í kàn ṣe kó o máa gbé ẹpọ̀n kiri bíi tẹṣin. Do you know how to use it? So my own answer to this is skill over size.
Lọ́jọ́ lọ́jọ́ ìgbàkigbà
Those are the questions I have here, and I hope I've been able to give honest responses to these questions. If you have any objections, if you have any contributions, please send them in. I'll pin some comments that I find I need to talk about. Okubajo Philip Obayomi says, sometimes when communication is too much, it begins to sound like noise to some people. So I believe what he is referring to as communication here is constant maybe complaint, bringing up an issue. Yes, it's true. Some people find out pé all the time òun ló ń sọ̀rọ̀, òun ló ń sọ̀rọ̀, òun ló ń sọ̀rọ̀, and that's the same reason tó mú ọ̀pọ̀lọpọ̀ má fẹ́ sọ̀rọ̀ mọ́. But àìmá sọ̀rọ̀ kíní yẹn gbé wọn nínú, wọ́n ń dákẹ́. Bọ́n ṣe ń dákẹ́ yẹn, bẹ́ẹ̀ ni separation yẹn ó ń get bigger, wider and wider and wider. So what I will say is this: pẹ̀lẹ́ lákọ ó lábo. Communication is different from effective communication. You don't communicate with the other person when you are approaching them from a condescending level. You cannot reach a person you are pulling down. So approach matters a lot. Bí wàá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, bí wàá ṣe sọ, ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ náà ní làákàyè, ó máa gbọ́ ẹ. Yes, I know we men sometimes find it difficult communicating with our women because oftentimes a máa wíru, wọ́n á máa wíru. Ọ̀rọ̀ 2020 là ń bá wọn sọ, wọ́n á máa sọ̀rọ̀ 1973. Always trying to side step the situation, divert the situation and bring something, and men easily get frustrated. So I understand this position clearly. But what you need to do is be gentle, stick to the point, and try to make them see reason. When you are trying to put a matter across to the other person, do it in a way that you are not pulling them down. Pass your message across in a way that they will understand and reason with you.
Àgàgà. Mo ti sọ wípé
I also have this question here from Adenike Joda.
How about a spouse who is more sexually active than the other partner? How do you satisfy such partner? Now, ọ̀rọ̀ yìí, amókùn ẹrù ẹ wọ́ lọ̀rọ̀ yìí. Ó lókè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀.
Wọ́n bá sọ fún mi.
This is part of a conversation you should have had
Mo ti sọ wípé fáyé.
at the courtship level.
Àgàgà wọ́n bá mi sọ.
Again, religion says don't have premarital sex, don't do this, don't do that.
Bèbí sọ
This singular, I don't know whether to call it advice or instruction, has destroyed so many people.
sí dáadáa. Olódò
Do you know how many people are in relationships where even their partners have
tata.
medical conditions? Wọn ò dẹ̀ mọ̀ kán tó wọnú marriage yẹn.
Wálé ìkìrọ̀kọ̀.
Wọ́n ti wá wọnú marriage tán.
Àtọwọ́ ní kòròdú.
The same religion is telling them God hate divorce. So iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí.
Àyàwálé àti iye.
So personally, I would think when you are getting into a relationship, know yourself. Find a person that complements you. Tó bá jẹ́ wípé
Tí o bá sáyé ọkọ mi.
lẹ̀pa ló like, má fẹ́ ọ̀rọ̀ bọ̀.
Sọ́ni àdáṣà.
Kó wá fẹ́ sílé tán, kó máa sọ wípé ẹ go and slim down, go and slim down, ó ti tóbi jù, ó ti tóbi jù, kó máa ní ẹni ẹlẹ́ni lára lójoojúmọ́. Ó rí tẹ́lẹ̀ ń pé èèyàn tó nípọn ni. Go for what you want. If you know you have high sexual drive, when you are getting into a relationship, this is a critical aspect that you have to focus on.
Fífi onílé.
Pick somebody that has an equal sexual drive as you. Otherwise, wàá gbé ẹ̀mí ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni, wàá gbé ẹ̀mí ẹ̀ gbóná nínú ilé.
Ọdún ṣàmìrọ̀dù.
Kò ní tẹ́ ẹ lọ́rùn. Then we go back to that question, why do people cheat? Wàá gbà ta lọ now.
Ọkọ̀ títí.
Nígbà tí tinú ilé ò bá ká ẹ lẹ́nu.
Gbogbogbò. Ẹ jọ̀wọ́.
Fún àwọn tó ti wà ńbẹ̀,
Àtúgbà.
Ọlọ́run á bá yín ṣe o. Tí wọ́n bá fún ẹ jẹ ò bá ti ká ẹ lẹ́nu, ẹ bọ́ sí kọ̀rọ̀ kíwọ náà tọ́jú ara ẹ̀, kó jẹ díẹ̀ sí fúnra ara ẹ̀. O ò lè pa ẹni ẹlẹ́ni o. Ntẹ́mi ẹ̀ bá gbé ló máa ṣe. Má jẹ́ kẹ́ńjìn knock mọ́ ẹ lọ́wọ́ o. Ẹ̀jẹ̀ là ń lò ó. So if your partner is not as sexually active as you are, and you are in that relationship already, ó dẹ̀ ti bá a sọ, ó ní nǹkan tóun lè ṣe ni òun ò lè ṣe jù báyẹn lọ. Then you just have to take that and then on the side help yourself. Apart from that, ẹrù yẹn ti wọ́ wá láti ìsàlẹ̀.
Wálé bí sisi múra gẹ̀gẹ̀, wọ́n sáré bọ̀.
Any other question or contribution, please?
Kò lè rí lọ́wọ́, á ní gbogbo ènìyàn títí, wọn ò jíṣẹ́ fún ẹni.
There are no other comments for me to pull up here, and there are no other conversation or comment or contribution.
Láyà
All right.
múra gẹ̀gẹ̀, wọ́n sáré bọ̀. Wálé kò sáyè láti.
In that case, let's quickly move to the next segment of the show, which is the nonsense show segment.
Irọ́ ló pa o.
So
Wọ́n ní gbogbo ènìyàn títí.
I have this lady who contacted me and said, "Oh, brother, my baby is always watching cartoon and is giving me
Wọ́n ní ìwà o.
concern. What should I do?" I said, "Ah, ṣebí baby ni. Ah, baby will always do what baby do now. Ẹ jẹ́ kí baby wo cartoon, tó bá yá ó máa grow ẹ̀. Àbí tí ẹ fẹ́ kí baby máa wo CNN ni? Cartoon náà ni baby máa máa wò." And then she said, "No, baby tí mo mean is not child.
Is my husband. I call my husband baby. Ah. N tí mo sọ fún madam yẹn ni mo fẹ́ jẹ́ kí ẹ̀yin náà mú jáde nínú nonsense alẹ́ yìí. Mo sọ fún madam, there is power in your tongue. Ó ní mo ṣe sọ fún yín níbẹ̀rẹ̀, use your tongue well. Agbára ń bẹ nínú ahọ́n. Yé pèpèkúpè sí ara ẹ lára. Be positive with your tongue. Speak positive to yourself. Speak positive into your life. Speak positive into the lives of your children. Stop saying negative things to yourself. N tó o bá wí, àṣẹ ń bẹ lẹ́nu ẹ̀. Bó o bá ṣe sọ, bẹ́ẹ̀ náà ló máa rí. And that's why I said, use your tongue well. Gbogbo ẹ̀yin baby tó wà lórí ètò yìí, a kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣì ń wo cartoon, a kí ẹ̀yin náà. Madam, wọ́n ń pè mí baby. Tó o bá pè jù, wàá bẹ̀rẹ̀ sí í de pampers fún mi, wàá bẹ̀rẹ̀ sí í de nappy fún mi o, màá máa mu sọ́kà. Wàá bẹ̀rẹ̀ sí í pọ̀n mí o. Thank you. Thank you, everybody, for coming on this show. I apologize for the bad audio we had in the beginning. It's so annoying how some of these things can behave sometimes. Before I came on the show, I have tested everything. It was on point. And then all of a sudden, it went wrong. But thank God we are able to come back. And thank you for staying with me all through. We've come to the end of the show. If you have anything you want me to talk about, if you have anything you want me to share, if you have anything you want me to pin, please drop it in the comment section. If you have any objections to anything I've said, if there's anything you feel it's wrong, please just drop it in the comment section. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Àfáà Flavour fún ìmọ̀ràn tí wọ́n gbà wá. Thank you very much for coming tonight. I appreciate all of you. It can only get better. And special thanks to Yettis Kitchen for bringing this to our listening pleasure.
Ebenezer ìtumọ̀ èyí tí ń ṣe títí dé ìlú ọ̀rọ̀ lọ́wọ́. Ebenezer ìtumọ̀ èyí tí ń ṣe títí dé ìlú.
I hope you've been able to learn one or two things from the discussion for tonight. Bàbá Giwa, mo kí yín o, ẹ ṣé, thanks for coming. Olúṣèyí Daniel Ọbárẹ̀mí Prof, thank you for coming tonight. Ayọ̀dèjì Ọ̀rábíyì, thank you for coming.
Ebenezer ìtumọ̀ èyí tí ń ṣe títí dé ìlú.
Justice Aláyọ̀ Odòláyé Àrẹ̀mú, bàbá àgbàlagbà, mo kí yín.
Ebenezer ìtumọ̀ èyí tí ń ṣe títí dé.
Ṣùpọ̀, my main person, thank you for coming tonight. My number one fan,
Aṣọ pẹ́ sílẹ̀, aṣọ pẹ́
Abiola Suzy, Thanks for your support. I know you were scared before I came on the show. You wanted to know what I will be saying. Mo feel pé kò bad jù. I've been able to keep it moderate and not too raw. Thank you very much. Till we meet again next week, Friday. Kò ní bàjẹ́ fún yín o. A ní dolódì ara wa. Màmá rí yín bá o. Ojú ò ní tì yín.
Títí dé inú àná wà lọ́wọ́. Ẹni ní sẹ́ẹ̀rì ikú mà èyí tí í ṣe títí dé inú àná wà lọ́wọ́.
Special thanks to Yettis Kitchen for sponsoring this show. Please go to them for the Valentine offer. Two meal for £10. The Valentine offer is still on. Just give them a call and then they will attend to you.
Yettis Kitchen, ilé oúnjẹ àrà ọ̀tọ̀ tó kalẹ̀ sílùú Manchester. Chilled out Afro and English fusion bar with great food, music and movies. Kò sí irú oúnjẹ tẹ́ ẹ fẹ́ tẹ́ ò bá lọ́dọ̀ wọn. Serving the best fusion of African and English delicacies bíi jollof rice, ẹ̀wà àgọ̀yìn, ẹ̀fọ́ rírò, jerk chicken, suya, ayamase, goat pepper soup, burger lóríṣiríṣi àti àwọn ọtí ọlọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, eating, takeaway or delivery, gbogbo ẹ̀ ló bá wọn lára mu. Oríṣiríṣi ètò ìgbádùn ni wọ́n sì ń ṣe lọ́dọ̀ wọn bíi movie night, live jazz music, game night àti Lego play area for children to relax while you eat. Their opening times are Monday to Sunday, 1 p.m. to 9 p.m. Àdírẹ́sì wọn ní 299 Liverpool Road, Eccles, Manchester, M30 0QN. Tẹlifóònù 0161 706 0062 tàbí 07460353448. Ẹ tún lè kàn sí wọn lórí email wọn ní food@yettiskitchen.com. For more information, visit their website www.yettiskitchen.com. Yettis Kitchen, the best Afro-British restaurant in Manchester.
Thank you, thank you, everybody. Thanks for coming tonight. We meet again next week, Friday. God bless. Ire o.